Adédayọ̀, látìgbà tó ti ń bẹ́nu pósí ayé, òní ló jẹ́ pé ayé o, òní jẹ́ tọ̀run, òní jẹ́ tọ̀run, torí ó mú lọ́lọ́rọ̀gbò ara yá ọ sakin, o ti fapá yagi, apáǹpá wọn lọ, o ti fẹsẹ̀ dùbú ọ̀nà, ọ̀nà nà wọ́n bọ̀ lẹ́yìn. Agbẹdẹgbẹdẹ méjì rí afẹ́fẹ́ ló idá, orúwé láyé, ọba wọn sáwọ ayé, ó tẹ̀lé kàn, ọba wọn àwọn ilẹ̀ jẹun nílẹ̀ ilẹ̀ ọ̀tẹ̀ pẹ́pẹ́pẹ́ kó tó gírí wọ̀, àwọn olè ilẹ̀ ló tẹ̀, ó pa kọ́rọ́bójó lójú ọba aláyé, ilẹ̀ ilẹ̀ lọ́tẹ̀, ó ṣe wọ̀ lẹ́kùlé àwọn òmìnir fọ́hùn ilẹ̀ ilẹ̀ lọ́tẹ̀. Kò sì sí. Dayọ̀ dìde, ó sí lára àwọn òkú, ó ti bómìmì ilẹ̀ dọ́gba wàyí, ó ti bómìmì ayé dọ́gba wàyí, ó ti dá lágbára ńlá, ó ti sùn níbi tẹ́nì kankan ò ti sùn yìí, ó ti jẹ níbi tẹ́nì kankan ò ti jẹ. Dayọ̀, wàyí ó bọ́ sínú ayé, ó lọ rèé lògbà tiẹ̀. Orúkọ wo ló mú ọ láti jẹ́ nínú ayé?
Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ òun, asọ̀rọ̀mátàsé.
Orúkọ ńlá nìyẹn.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o, ó ń jó ní wáíwáí, ó ń jó ní alágbádá, iyelelele, alágbádá iná, alágbádá, òòṣà ooo, òòṣà ooo, gbangba làṣà ń ta gbangba, gbangba làṣà ń ta gbangba, òjijì firi, alọ́kọ́lọ́hún kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ òrùn, àlìjọ̀nù ènìyàn tí fi májèlé rò fọ́, akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè, ìbẹ̀rù o. Iyelelelele, ogun dábèdè, ogun dábèdè, ogun dá, ogun dábèdè ní fámi àkọ́kọ́ dá, ogun dábèdè ní fámi àkọ́kọ́ dá. Ìyá ni wọ́n máa wò, ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, wọn máa tẹ́yẹ mú. Kó wọn lówó lọ, kó wọn lẹ́rù lọ, kó wọn lọ́kọ̀ lọ. Ọ̀dájú ló bí kú, ọ̀dájú ló bó, ọ̀dájú ló bí kú. Alágbádá òòṣà o, alágbádá, alágbádá àná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn o, ọ̀ràn lè dá nílé yín.
Fagbọ́lágadé, ẹ kú jáde ni.
Kí ni gbogbo eléyìí?
Tí wọ́n bá bí ẹ pé ta ló já ẹ lólè, make you tell them say na me, èmi alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ asọ̀rọ̀mátàsé.
Kò sí ẹni tó lè dàbí èmi alágbádá iná, àyàfi Elédùmarè.
Alágbádá náà.
Bẹ́ẹ̀ni.
Èmi máa ní.
Olórí burúkú ni ẹni. Ayé ẹ máa bàjẹ́. Ìwọ ni ta ni? Wèrè ni ẹni. Ṣé torí àìfi chain lẹ̀ lọ́rùn ẹ? Lọ́sọ̀ máa gbá ojú ẹ. Ìwọ ni ta ni lọ́jọ́ ta ni? Olórí burúkú lélẹ́yìí ni. Let's go.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o, ó ń jó ní wáíwáí, ó ń jó ní alágbádá, iyelelele, alágbádá iná, alágbádá, òòṣà ooo, òòṣà ooo, gbangba làṣà ń ta gbangba, Gbangba la ṣáńtà
Èmi máa ní kẹ́.
Òjijì firi, alọ́kọ́lóhùn kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Àlìjọ ènìyàn tí fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o.
Èmi Àgbọ̀lagadé nílẹ̀ yìí, ẹnìkan wá dúró wájú mọ́tò, ó lóun agbada ṣe kinní kan, wọ́n dẹ̀ pa mọ́tò yẹn lọ́wọ́ mi just like that nílẹ̀ yìí. Ah!
Ṣẹ́rí chief, èmi ò bá ní ká fi sùúrù ṣe ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, torí ọ̀gbẹ́ni tẹ́rí yẹn kò ń ṣèyàn lásán o.
Shut up, my friend.
Àbí ọpọlọ tiẹ̀ ti.
Àbí máa gbọ́rọ̀ òpó lẹ́nu àpọ̀dà. Owó máa gọ̀ o. Kí lọ́jọ́ orí ẹ̀? Ta ló ń jẹun tájà ń jùrù?
Kí la ti sọ?
Kí ló ń ṣe? Sọkúsọ ló ń sọ lẹ́nu ẹ, lọ́ṣọ́ rẹ o. Ah, èmi tó o rẹ̀ o mọ̀ mí ni àbò ti gbàgbé. Agbára kí ni máa dá omi sí gbogbo àjọ ẹ̀, wọ́n máa tutù ni máa fagbádá ẹ̀yà pẹ́rẹ́pẹ́rẹ́ wọn àtàwọn ta ni nílẹ̀ yìí. Ah, ah. Mo lè ń wò báyìí pé èmi máa ní náà ń fẹsẹ̀ halẹ̀. Mo ní ìsọ̀rọ̀ ẹ̀, mo mọ ohun tí màá ṣe. Mo mọ ohun tí màá ṣe.
Kò sí wàhálà, tó bá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ nìyẹn, má bá yín fẹ́.
You have no choice. Kó tá a bá fẹ́ ló máa bá wa fẹ́.
Kò sí wàhálà.
Ó ní láti bá wa fẹ́ ni.
Àní ò sí wàhálà sẹ́, ẹ jẹ́ ká ṣe.
Òun alágbádá náà.
Ìjọba, mọ́tò yẹn ti lọ o. Yá, tipẹ́tipẹ́ tó bá ń rà kọ̀, so wọ́n dẹ̀ ti sanwó, so yẹ kí aláàtẹ̀ ti dún náà. Kí ló ṣẹlẹ̀?
Well, ó possible, mi ò tí ì wo fóònù mi náà láti.
Fóònù alágbára náà wo, ó yẹ kó ti wọlé ọsán lẹ́sẹ̀kẹsẹ̀ ni.
Oh yeah, ó ti dún.
Ó ti wọlé.
Ẹ kú iṣẹ́. Ó ti dún.
Mọ́tò yẹn kan tó bá ń rìn díẹ̀ díẹ̀ àti dé kòtò Dubai wọ́n bí dà. Ẹ̀yìn alágbára ló ń bọ̀, what next?
Ẹ nǹkan tá a máa ṣe ni pé ẹ máa wọlé lọ pààrọ̀ aṣọ yẹn. Kí a wọ gbòòrò lọ, kí a lọ jẹ gbòòrò, ká lọ dà gbòòrò.
Pé ká lọ ṣe fàájì. Àbí? No time, no time. Over.
I trust you na.
Yeah.
Ó pọ̀ kẹ̀.
Èmi àti ẹ lọ́rọ̀.
Ó yà ká sọ́ngbà yẹn àbí?
Tásìkò bá tó, máa jù bọ̀.
Bàbá, ọ̀rọ̀ nílé tọ́rọ̀ bá ti báyọ̀ náà lèèyàn ti máa ń sọ tẹ́yìn sọ pọ́rọ̀ wà ń sin ọkàn mi máa wà ń bẹ̀ ẹ̀gẹ̀ tẹ́ jẹ́ ká sọ àbí bẹ́ẹ̀ tá a bá lè ti délé fàájì, tá a bá ti ń mú nǹkan ká máa sọ̀rọ̀ lọ.
Balo.
Yeah, boss.
There is always the right time for everything. Tásìkò ọ̀rọ̀ bá tó láti sọ, máa jù bọ̀.
Bàbá, ẹ máa ṣe torí àwọn tó wà nílé ni àbí mo ṣe nǹkan because bẹ́ẹ̀ ń sàn ní sin ó ti jẹ́ kí n máa fi wé pé àbí mo ṣe ṣé kò ń ṣe pé nǹkan kan wà tí.
Ó ń jó ní wàìwàì, ó ń jó ní alágbádá iyelelele, alágbádá iná, alágbádá òòṣà òye.
Náà nǹkan tí mo fẹ́ látọ̀dọ̀ yín, àwọn boys wọ́n train níbi Scotland Yard, àwọn yẹn ni mo fẹ́ tó bá gbúròó ogun tó máa ń lọ síbi tí wọ́n ti dún, kì í ṣe àwọn tó máa sá kúrò tó bá gbọ́ bọ̀n báyìí, ibi tó ń lọ nìyẹn. Those are the boys that I need láti beef up security mi. And then secondly, èyí tó ń pè rẹ̀ ní alágbádá rubbish yẹn, ó gba mọ́tò lọ́wọ́ mi, ó gbowó lọ́wọ́ mi. Ẹ tí ì rí, ẹ rí ẹ ǹjẹ́ ẹ tiẹ̀ wà.
Sir, to be very candid, adìẹ wa ń làágùn, ìyá rẹ̀ ni ò jẹ́ ká kó hàn o. Yes, sir. Sir, as per the security, I will make sure I do the needful and I get any security for sure, sir.
Táyé pé òwe adìyẹ ló fẹ́ fi pa adìyẹ yín, ẹ jẹ́ kó kó sómi. Káwá rómi lára ẹ̀, kárò pé oògùn ni. Ìyẹn kọ́.
Yes, sir. Very right, sir.
Mo dẹ̀ 5 days mo dẹ̀ fún DPO yín o, tí mo ní kó wá rí mi tó ń sá káàkiri, ìwọ ló wá rán wá.
Ah, at all, sir. CP ló ṣe pé wọ́n, sir.
Tí n bá fẹjọ́ ẹ̀sùn CP fúnra rẹ̀ ló máa débi. Bóyá nǹkan tó gbà nìyẹn.
Ah, no, sir. Yes, sir. Yes, sir. No, no, no problem, sir.
Ok, báwo ni kí n máa expect àwọn boys tí mo sọ yìí?
I will make sure I work on it tonight, sir. And tomorrow, first thing tomorrow morning, I will make sure I bring them, sir.
Good.
Yes, sir.
It's all right.
Ẹ ṣé sí sir. All right, sir. Ṣé mo lè take All right, sir.
Yeah, lè máa lọ.
Thank you, sir.
Òòṣà gbangba la ṣáńtà gbangba, gbangba la ṣáńtà gbangba. Òjijì fìrí, alọ́kọ́lọ́hún kígbe, alágbádá.
Kí ló ń ṣe àyìn boys yìí? Sójú dùn yẹn ìrìnà pé yẹn ń bọ̀ ni. Kí ló ń ṣe yín?
Ṣe ṣú ọ̀pẹ wa òkè? No.
Èmi ló bá sọ̀rọ̀ yẹn o.
Kí ló ṣe ẹ́ tó ń fọwọ́ sáyà? Ó kọlù yàn ń sìn, o ò lè sọ má bínú. Ò ń sọ kí ló ń ṣe ẹ̀yin boys yìí? Kí ló ń ṣe àwọn boys wo? So ẹni tó kọlù yẹn ṣé mo bóyá jẹ́?
Ta ni? Ah, ó ti yé mi. Tẹ́ bá ti ń gba $100 gara tẹ́ mọ̀ sí ẹ rí ẹ wo rí àwọn méjèèjì. Kò lè jọ mí lójú fún yín. Next time, ẹ má wojú o. Ẹ má wojú.
Ẹ má bínú.
Ẹ má bínú. Ẹ rí wọn. Better go and change. Sorry for yourself. Ẹ sábà bá ti yín lọ.
Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o. Iyelelelele ogun dá bèdè, ogun dá bèdè, ogun dá, ogun dá bèdè ní fẹ́mi àkọ́kọ́ dá.
Ok, ah, má bínú sí mi.
Ogun dá bèdè ní fẹ́mi àkọ́kọ́.
TJ. Ọ̀rọ̀ rẹ ìwọ náà wọ́n lọ́mọ bí ó ṣe máa ṣe. Ok, máa pè é padà, TJ. Máa pè é padà, don't worry. Ẹ̀yin boys yìí, mo ti dáríjì yín náà. Kí lẹ tún wá dúró lẹ́nu mọ́tò? Kí lẹ ṣe? Kí lẹ ṣe? Mo ti dáríjì yín. I forgive you, don't worry. Ẹ máa lọ, mo ti dáríjì yín.
Ṣé wọn kí mo sọ fún ẹ lẹ́ẹ̀kan pé ṣé o mẹ́ni tó kọlù? Ká ló mẹ́ni tó kọlù ní ó yẹ kó ti pè wọ́n lé pé kan ti kan pósí ẹ̀. Yes.
Kí ló tún sọ ní tiẹ̀ báyìí? Mo ní mo dáríjì, o tún sọ pé ẹni tí mo kọlù kíní kan. Mo ti dáríjì yín, I forgive you, ẹ máa lọ.
Balo, wọ́n ní tí ọmọdé ò bá mẹwẹ́lẹ́wẹ́, tí ò bá mọ̀wé lówè, àjẹwẹ́ sọ̀tún, àjọwé sósì wà fún.
Ah ah, bọ́lá ṣe wọnú mọ́tò kí n bẹ lọ́ọ̀ mi.
Èmi ni alágbádá iná.
Ah, alágbádá náà. Ah, mo ti ṣèyàn ẹsẹ̀, ẹ má bínú, ẹ dáríjì mi.
Ọ̀dájú ló bí kú, ọ̀dájú ló bówó, ọ̀dájú ló bí kú. Alágbádá òòṣà o, alágbádá, alágbádá àná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú.
Iron Lady.
Yes, boss.
Attila.
Number one.
Ẹ̀yin ọmọ mi, ẹ̀yin ọmọ ikú tí kò lè pa, ẹ̀yin ọmọ táyé ò lè mú.
Àṣẹ Èdùmàrè, àṣẹ, àṣẹ.
I want you to meet this man here with you. His name is Tiger. I love him because he is a sharpshooter. He kills at first sight. Tiger, these are your boss. Feel at home. You're welcome to this big empire of mine. I would want you to know this. Tiger, I want you to feel free in this house. This is my empire. I rule it. I own it because it is my world. In this house, in this empire, we disagree to agree. But respect is a necessity. Respect the elders. Attila.
Number one.
I would want you and Iron Lady to teach him the helter-skelter of it. Take him to the Lungu and the Zungu Zanga of this game. Let him know how it goes. Feel the touch of our power. Welcome to the club.
Àwọn tó bá kú, ẹ tọ́ sọ́nà fún mi.
Tiger, they call me Attila, the sharp killer. Nice to meet you, bro.
Tiger, I am Iron Lady.
So,
nice to meet you.
Orúkọ mi ò yí padà. I still remain as Tiger. Mo like owó gan. Bẹ́ẹ̀ mo dẹ̀ like ẹ̀jẹ̀. Anything ni mi máa ń dùn.
Na so. Na so.
Welcome to the house.
Bàbá, ẹ̀yin la wá rí.
Mo ń gbọ́ ẹ.
Ẹni tó bá lè gbà yàn lè máa sátì. Bàbá, àdàmọ̀ pé tú yín la lè fi rí alágbádá náà. Ọmọ ẹ̀rẹ̀ tó wà lẹ́gbẹ̀ẹ́ mi yìí, òun ló ní issue. Kò dẹ̀ ṣe issue báyẹn. Nǹkan tẹ̀lé á dùn bàbá. Bá a ṣe máa rí alágbádá náà, gbogbo ló jẹ́ á lógún. Sọ̀rọ̀ gbogbo tó ń ṣẹlẹ̀.
Àlàyé ńkọ́?
Baby, sọ̀rọ̀ sókè, kí ló ṣẹlẹ̀?
Àlàyé ńkọ́, àlàyé, àlàyé ńkọ́?
O ti rí àwọn ilé, o ti rí aláyé nìyẹn.
Sọ̀rọ̀, nǹkan tó bá fẹ́ sọ ni kó sọ. Ah. Bàbò. Eégún burúkú abita pólì lẹ́yìn Swahili.
Agbára number one. Lágbára iná òòṣà.
Swahili. Ọ̀gá tiwa.
Ọ̀gá ọ̀gá.
Gbangba làṣà ń ta gbangba, gbangba làṣà ń ta gbangba. Òjijì fìrí, alọ́kọ́lóhùn kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ òòrùn.
Attila.
Number one.
Tiger.
Bàbò.
Kí ló wá rí mi fún?
Ó yá, ẹ sọ̀rọ̀ sókè. Ṣé ẹ lè sọ̀rọ̀ ni?
Sọ̀rọ̀ náà, sọ̀rọ̀.
Bàbá, bàbá, ẹ bàbá.
Sọ̀rọ̀ sókè, kí ló ṣe yẹ?
Ọmọ ilẹ̀ tẹ́ wo yìí, ó ní issue pẹ̀lú aláyé ẹ̀ kan. So mo wá ní mo máa fẹ́ gbé mo lè fi connect sí bóyá kó sọ fúnra ẹ̀. Sọ nǹkan sọ gbogbo fún
Sọ̀rọ̀ ṣe.
Ṣé wọ́n lè sọ̀rọ̀ fúnra ẹ̀? Ah.
Ẹ sà, ó láyà, ó ní àlàyé mi kan tó wà ní outside country, so ó ń bọ̀ wálé, and bó dẹ̀ ṣe ń bọ̀ yẹn, ó ní owó tó ń gbé bọ̀, and it's in euro. Owó yẹn pọ̀ gan, gẹ́gẹ́ bó ṣe ṣàlàyé fún mi. And ẹ mọ̀, ọmọ Ìjẹ̀bú ni, ẹ mọ̀ pé àwọn ọmọ Ìjẹ̀bú yẹn akágọ̀mù ni wọ́n, tó bá tẹ̀ máa wá gan bẹ́ẹ̀ pé slippers ló máa rà fún mi. Ó yẹ yín, mo ṣe pé ẹ̀yin náà lẹ lè ṣe. Ṣe pé tó bá dé ká kí bá mi gba owó yẹn, gbé owó yẹn.
Ó ní kí n penetrate wọlé. Sórí tí ìbá ń ṣe ọlá bó ṣe jẹ́, bí mo ṣe rí ìyẹn rẹ kínní kí wọ́n lọ fi ń ṣe ohun tó wù wọ́n. Ṣùgbọ́n mo mọ̀ pé àwọn ọmọ pupa ohun tó dáná máa ń mú wọlé tọ̀ mí wá. Now I think ohun ayọ̀ ló mú wọlé tọ̀ wá wá. Attila.
Number one.
Tiger.
Bàbò.
Get every details and get set for the transaction.
Number one.
Oya, àgbà.
Agbára. Agbára. Oya. Òòṣà. Ẹ wá. Ẹ fọkàn balẹ̀. Ẹ kò fún wa details bá ṣe máa track ẹ. Àbá tí ní tracking details ẹ. Ó easy.
Kò sí wàhálà,
Tiger.
Òòṣà ooo, òòṣà ooo, gbangba làṣà.
Ọkọ mi.
Yes, ma.
Oògùn lẹ́láyọ̀ o.
Àmín mà.
Mo fọlọ́run sọ ọ, ò ní kú ọ̀nà bí èéfín o. Ẹ dákun ọkọ mi, bàbá délé aláìlẹ́ nìkan ìwà là á ní o. Mọ́ kẹ́gbẹ́kẹ́gbẹ́ o, mọ́ sì bá yẹn já o. Sọmọ pé tí ò ní yé èdè gbẹ̀yìn, ṣàánú mi o, ilé ọkọ mi.
Màámi, báwo wá ni ẹlẹ́bàá mi send owó yẹn àbí?
Sọ ọgbà mi gbọ́mọ ni. Sẹ́mi tí mo ní wọ́n send rẹ̀ sí ọ, ṣé wọ́n wàá ní send rẹ̀ ni? Nígbà mo mọ̀ pé owó iléèwé rẹ̀ ni, títí ọ̀túnla ó rí i.
Ẹ mọ̀ pé tí n bá tètè san owó yẹn mi ní rẹ́sàmù ṣe.
Ó ṣẹ̀ṣàmù lágbára Ọlọ́run. Ah, ó yẹ ọkọ mi. Táàmù ń wò yìí, ẹ̀dùn ni. Ṣé Adédayọ̀ ní kọ́ yìí? Kì í ṣẹ̀gbọ́n rẹ nìyí ni. Adédayọ̀ tèmi, ọkọ mi, olówó orí mi, ah ah ah, ọkọ mi, ah, ọkọ mi, yẹ̀rú re, ọ̀nà ọ̀fà, ọmọ mọ́kà, ọmọ ògùdù aróbìlú ọjà, ọmọ aróná wọ̀ntí wọ̀ntí, ọmọ atanámu tí agogo ńlẹ́ ọkọ mi káàbọ̀. Ah, orí mi mo mọ̀ dúpẹ́ o, mọ̀ bọ̀ mọ̀ bọ̀ ọkọ mi. Ṣé dáadáa ló dé?
Ṣé dáadáa mo bá yín?
Mo mọ̀ dúpẹ́ o, mo fẹ́ mọ́dọ̀ ọmọ mọ́. Dọ́kùnrin náà, èwo tún ni gbogbo irun funfun èyí láì sárúgbó? Èmi arúgbó gan-an funfun orí mi ò tó tiẹ̀ yìí.
Màmá, ojoojúmọ́ láyé ń yí.
Ibi táyé tó yí sínú. Ẹ mọ bá yé yí ni ẹ̀ní bá gbà lọ.
Àṣẹ Èdùmàrè.
Lágbára Ọlọ́run.
Ẹ̀gbọ́n mi ò wá kí mi láti jọ ẹ̀.
Má bínú dá mi, má bínú. Ṣé dáadáa ló ṣàbẹ̀?
Òun lọ iléèwé tiẹ̀ ni, òun náà ló dé òun. Òun ti ṣe tán tiẹ̀ yìí.
Ó ń lọ school nìyẹn o. Má kẹ́gbẹ́kẹ́gbẹ́ o. Ṣo mọ̀ pé mi ò kẹ́gbẹ́kẹ́gbẹ́, mi ò ṣòṣì, mi ò dẹ̀ ṣèrànù. Má bá wọn darapọ̀ mọ́ ohun tí ò dáa o.
Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Dà.
Ẹ màmá tiẹ̀.
Mo ṣì ní account number, ìwọ má worry, màá send owó sí ẹ.
Ṣé o ti gbọ́ báwọn? Ẹ̀gbọ́n rẹ lọ́wọ́ send owó sí ọ, ṣé kémi ọmọ wulẹ̀ ṣe yọnu mọ́?
Ah, màámi ó ṣọ̀tọ̀tọ̀ o.
Àbúrò rẹ ti fẹ́ràn owó jù. Ọ̀yá, mọ̀ lọ, mọ̀ lọ. Oògùn lẹ́la yóò mọ fọlọ́run sí ọ, ilé ọkọ mi.
Ẹ̀gbọ́n mi, mi ò mọ̀ bóyá ẹni pẹ́ máa lọ, bóyá kí n dúró ká kújọ máa lọ.
Ó fẹsẹ̀ rìn kó tó rìn dé tàwa rọ́kadà tó máa gbé ẹ débi tó ń lọ.
Àbí èèyàn ṣẹ̀ṣẹ̀ dé ní ìsìn o tún ní sí òní pẹ́ mọ́ ọ lọ, sóò tiẹ̀ fi ọ́ fara mọ́ mi rárá ni. Ọkọ mi ẹ̀ ǹlẹ́ o, ẹ káre, yóò dáa fún yín, ẹ kú rìn o. Bó làwọn èèyàn rẹ wọn ò ní wọlé ni?
Ẹjọ́ wà níbi tí wọ́n ẹ̀ mama.
Ó ti dà, ọ̀yà mọ̀ bọ̀ ọkọ mi.
Ìyá bẹ̀,
Orí èmi ni mo dúpẹ́.
màmá bẹ̀, ìyá ẹ̀.
Ẹ ọkọ mi. Adédayọ̀ ọkọ mi, àmọ́ ó jìnnà sí mi pọ̀, kí ló dé? Sọ mọ̀ pé wọn nìkan náà ló kù lọ́wọ́ mi.
Màmá ẹ̀, ẹ ní bínú sí mi ni o. Òkè ọ̀hún ni ó jẹ́ arókè àyìn. Iṣẹ́ ló pọ̀ fún mi. Àmọ́ mo kàn fẹ́ kẹ́ máa mọ nǹkan kan dájú pé ṣe rí ní bíbí lọ́kàn mi, gbogbo ìgbà lẹ wà ń bẹ̀ fún.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, mo dúpẹ́, ọmọ rẹ ò sì ní gbàgbé ìwọ náà.
Àmín,
Ẹ sórí ayé tẹ̀sìn ò jẹ́, irúdìrí ọ̀ jẹ́ ẹ̀. Gbogbo ohun tí bàbá yín ò dúró ṣe fún mi, ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi.
àmín,
Lágbára Ọlọ́run, iṣẹ́ rẹ̀ wà ní dìṣẹ́ mọ́ ọ lọ́wọ́.
àmín,
Ọ sì mọ rí ṣe, ọmọ rí jẹ, ọmọ rí mo ò ní bó lórí burúkú dá nǹkan pọ̀.
àmín.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, kí ló wàá jẹ báyìí?
Kí ni mo fẹ́ jẹ? Ẹ dẹ̀ máa ṣe fún mi.
Ọ̀ọ̀, ìṣe wa ní í ṣe.
Ọ̀ tẹ́ ẹ bá tiẹ̀ ṣe gan, ta ló tún wá fẹ́ ṣe fún mi?
Ó yà mí lẹ́nu o.
Ẹ màmá, ṣé mo wọ́n tẹ́ máa ń ṣe fún mi nígbà yẹn tí máa ń jẹ tẹ́ bá ṣe yẹn?
Ẹ̀fọ́.
Irú màmá ẹ̀.
Ọ̀kàrẹ̀ ọkọ mi, n ó sì bọ̀ rò ó.
Mama.
Ń fi irú pákú, ń wà túbọ̀ fẹja gbígbẹ sí i.
Ló bá tán.
Sẹ́yìn ni n fi gún fún àbámọ̀là ló fi Ó ti tán ọkọ mi.
Àmàlà wà òkè màmá.
Ní káwọn èèyàn rí ọ wọlé kí n fi sáré dáná. Nígbà wọn bá sí. Mú kí wọ́n mọ̀ wọlé.
Ẹjọ́ wà níbi tán
Ó ti tán. Ọ̀kàrẹ̀ ọkọ mi, ń bọ̀.
Màmá ẹ̀, màmá ẹ̀.
Jẹ́ kọ́kọ́ bọ̀ mí fún ọ náà. Ah, ẹlẹ́dàá mi, mo mọ̀ dúpẹ́ o. Mo dúpẹ́ o. Ah.
Move. Hello. Respect yourself. Ọ̀gá yín dà? Aha. Alágbádá iná, what do you call yourself? Your reign has come to an end today.
Yes.
Anyway, for your information, gbogbo àwọn ọlọ́pàá ti surround the V. If you try anything silly, I will gun you down.
Ẹ̀ ń dẹ páńpẹ́ ẹlẹ́fẹ́ mẹ́ja, ẹ̀ ń dègèrè ẹlẹ́fẹ́ mọ́mọ́tẹ̀kùn, ẹ̀ ń kànṣó mojìjì ẹlẹ́fẹ́ mẹ́yẹ. Òréré lẹ ó máa wò, ẹ ò lẹ́yẹ mú. Kò sí ẹni tó dàbí èmi alágbádá iná, àyàfi Elédùmarè. Tí a bá wá rí ẹnikẹ́ni tó ní òun fẹ́ dàbí èmi alágbádá iná, ẹni kó yọjú sí mi ká jọ fi ojú rinjú.
Ọ̀gá, kí ló ń ṣẹlẹ̀ gangan? Ṣé ká waste life man yìí?
Sórí wọn tiẹ̀, jókòó síbi tó wà.
Ah, má jókòó now. Ah, oh, this is one of your tricks, abi? Today is your last day on earth. So ti yẹ.
Ọmọdé sì ń ṣe ẹ. Wàá padà lọ bá àwọn ọ̀gá ẹ̀ tó ránṣẹ́, kó sọ fún wọn wípé èmi ò kì í ṣẹran yín. Ó yá, kàn rárá bá mi gbé jogging jáde kúrò nílé mi.
Alágbádá iyelelele, alágbádá iná, alágbádá.
Yes, boss.
Alágbádá iná.
Sórí wọn tiẹ̀, mi ò tí mọ nǹkan tí màá fi ẹ́ ṣe. Àmọ́ ìṣíjú máa ṣeré ẹ̀ lọ bẹ́ẹ̀ náà.
Alágbádá iná. Èèyàn kan táwọn èèyàn ń pè ní jọmọ.
Ìbẹ̀rù o.
Ọmọ agbára wà nílé ayé yìí o.
Ìbẹ̀rù o.
Ẹ̀bọ̀, ṣé kò sí nǹkan kan tẹ́yìn máa ṣe ẹ̀ ní dìde bẹ́ẹ̀ máa jókòó náà rè?
Jó ní alágbádá.
Hello. Ọmọ agbára jà agbára lọ o. Pẹ̀lú gbogbo ọmọ tẹ kó dání kò. Hello. Bí tẹ kàn ń wò bí ọ̀dẹ̀ báyìí, ṣe bẹ́ẹ̀ ni mo bá sọ̀rọ̀? Ah.
Gbangba làṣà ń ta gbangba.
Kábíyèsí Ọlọ́run.
Gbangba làṣà ń ta gbangba.
Ọmọ Ọlọ́run máa ń fáwọn èèyàn lágbára o.
Òjijì fìrí alọ́kọ́lóhùn kígbe alágbádá náà aláwọ̀ tẹ̀lẹ̀ o.
Ìgbà ayé alágbádá iná. Ìyá máa fi lè ṣeré ńgbà yẹn, ẹ máa pẹ́ ń bí o. Lórùn tẹ́ lọ wà yìí.
Àlìjọ̀nù ènìyàn tí ń fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o. Iyelelelele ogun dábèdè ogun dábèdè ogun dá.
Àwọn ìtókùn yín dà? Okay, wọ́n ṣọ́ perimeter yẹn.
Bẹ́ẹ̀ni sir.
Very good. Now mi fẹ́ kí anybody wọlé.
Okay, sir.
Nobody, mi ìrètí ẹnì kankan o.
Okay, sir.
Mi ì dẹ̀ fẹ́ kí anybody jáde kúrò nínú compound.
Okay, sir. Okay, sir.
You understand me?
Okay, sir.
Kò sọ fún àwọn tó kù o.
Okay, I will pass the message.
Ẹ̀hẹ́n, tẹ́yẹ bá wọlé, ẹ jábọ́.
I will pass the message, sir.
Good.
Pass the message.
Nobody in, nobody out.
Nobody out.
All right? Good.
Okay, sir.
Ẹ̀hẹ́n. Hello.
Daddy.
Huh? Moroda.
I want to quickly see my friends down the street.
Want to see your friend down the street. Mọ́mí ò sọ fún ẹ. Àbúrò gbọ́ kí mo ní kí anybody má jáde nílé.
Mommy didn't tell me anything.
And so what? And so what? My friend padà wọlé lọ fún mi jọ.
But Daddy, you didn't have to shout at me like that.
Wọlé lọ fún mi kò mi anybody ò gbọ́dọ̀ jáde nílé.
Daddy, kò dá o.
Ṣòkòtò èyí ya bíi tàwọn tó ń kó kinní yẹn. Wo, nobody in, nobody out.
Okay, sir. Okay, sir.
I'm not happy at all o. Ẹ wo, inú mi ò tiẹ̀ dùn rárá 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 ni. Tẹ́ bá rí bí daddy ṣe pariwo mọ́ mi torí pé mo kàn sọ pé mo fẹ́ lọ rí àwọn ọ̀rẹ́ mi. In fact, ẹ wo, mo fẹ́ lè máa sunkún níbi tí mo dúró sí níwájú gbogbo àwọn officers yẹn. Wọ́n gbọ́dọ̀ embarrass mi bẹ́ẹ̀ yẹn.
Ìwọ náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀.
Ẹ bá mú bọ̀ yẹn, ìwọ gan aṣọ àbọ̀ lọ́rùn ẹ̀. You understand what I'm saying? Ṣé tẹ rò pé ẹ̀ ń ṣe àti ṣe rí o? What's wrong with you? Well, 2 more days, wọ́n á fẹjọ́ ẹ̀sùn ní Àbújá lọ́hùn. Aṣọ àbọ̀ lọ́rùn ẹ o, ń sọ̀tọ̀ fún ẹ. Right? Okay.
Daddy, What is about this guy take kò tiẹ̀ take so serious?
Kí ni?
Gbogbo nǹkan tí bọ̀bọ̀ yìí gbà lọ́wọ́ yín kò tó kankan nu ọlá tọ́lọ̀ fún yín náà. Mọ́tò tó gbà kò tó kankan, owó tó gbé nínú mọ́tò yín, it's nothing. Daddy, you are very very rich, you are wealthy, so what's the problem?
Ọmọ àlè ni ẹ. Ṣé wọ́n ló kó iṣẹ́ sí lórí? Àbí irú òṣì ọ̀rọ̀ wọn ló ń bá mi sọ ẹ? Ìwọ ọmọ yẹn tó ń ta mọ́tò yẹn tuntun, ọmọ yẹn tó ń tà. Ìwọ ọmọ yẹn tí mo gbé sínú boot. Tí wọ́n ń sọ fún mi pé ẹ mọ́.
Ẹ̀yin náà mọ̀ pé
Má break me tí sọ̀rọ̀ tán, jẹ́ sọ̀rọ̀ tán. Bó ìṣojú pupa bíi bòròró nìyẹn, àfúnmẹ́ tó jọ. Ìjọkànjọkàn wọn á ṣáà jẹ́wọ́. Mú àlè.
Ẹ wò, ẹ̀yin náà mọ̀ pé kí ìṣọ́ máa lè. Ẹ mọ̀ pé kí ìṣọ́ máa lè, mọ́mì yín ló jọ. Nǹkan tó ń sọ fún yín, ó nífẹ̀ẹ́ yín ni. Ó nífẹ̀ẹ́ yín ni, kò fẹ́ kẹ́ ẹ kú ni. Kò fẹ́ kẹ́ ẹ kú ni. Ẹ̀yin náà ẹ fi kíní ilẹ̀ fọmọ yìí, ẹ ju gbogbo eléyìí lọ.
Mo sọ fún ẹ pé kú wà lójú mi.
Ẹ ṣe sùúrù pẹ̀lú ọmọkùnrin yẹn.
Kú wà lójú mi.
Ẹ
Mi lè ṣe sùúrù pẹ̀lú ẹ̀. Mi lè gbogbo owó tẹ̀ ń jẹ, ilé tẹ̀ ń gbé, owó ẹ̀ tá pé sùúrù la ṣe iṣẹ́ lè rí jẹ́. Ẹ lè rí lẹ́gbẹ́. Máa bọ́ yẹpẹrẹ mọ́lẹ̀. No! Wọ́n á dì pẹ̀lú ẹ̀ ni. Òun lajá mi ti ń ké látàrọ ẹ kò jókòó síbi ẹ̀ ń tàkùrọ̀sọ. Ǹjẹ́ ẹ ti fájá lóúnjẹ? Èyí ló máa kọ́kọ́ gé jẹ ẹ rí. Ẹ John! Ọmọ ọ̀yá ẹ̀ ló ń jẹ jọ.
Bẹ́ẹ̀ lè, ìwọ náà ti mọ tó ń ṣẹlẹ̀.
Mummy, kí n fi wọ́n sílẹ̀. Well, ọkọ yín náà kúkú ni wọ́n ṣá. But then, Ọlọ́run jẹ́ ká kúkú gbé obituary wọn. Gbogbo ìtẹ̀ ìsọ yẹn mi ò sí bẹ́ẹ̀ o.
Kò sí ní tó máa ṣe pẹ̀lú ológun Ọlọ́run.
Mummy, ẹ bá mi sọ fún wọn. Tí mi bá ti fẹ́ jáde, kọ́ má dìde mi, kọ́ tẹ̀ má disturb.
Attila.
Number one.
Iron Lady.
Yes, boss.
Ṣeré operation tẹ́ ń lọ fún yìí. I don't want you to feel bothered nor worried because I am with you. Abẹ́rẹ́ yẹn á lọ kọ́nà òkun tó dí. Àyùn lọ, àyùn bọ̀ lọ́wọ́ yún ẹnu.
Àṣẹ, àṣẹ.
Àtẹ̀gbé ní ẹsẹ̀ ń tẹ ọ̀nà. Àtẹ̀gbé lẹ́yìn ò tẹ ilẹ̀ pẹ́.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹ ò ní kú.
Àṣẹ.
Ikú ò ní gbé yín mì.
Àṣẹ.
Ẹ ò ní fi ilẹ̀ ṣe aṣọ ìbora.
Àṣẹ, àṣẹ.
Ẹ ṣì mọ map iṣẹ́ yìí. Don't miss out the track.
Alágbádá iyelelele, alágbádá iná, alágbádá.
Ẹ lè máa lọ.
Boss, ká máa lọ bíi ti báwo? Ẹ yẹ ká jọ máa lọ.
Iron Lady, kúrò bẹ́ẹ̀ yẹn tán. Fẹlá ń fagbó, ìyẹn sọ pé ká má fagbó. Wàá wọnú gbó, wàá já gbó, wàá léèsì ẹ̀, wàá dẹ̀ fagbó. Kí ló ń ṣe ẹ́? Gbé bọ́dí ẹ̀. Ó ṣá. I trust you, boss. Ẹ jẹ́ àmà lọ.
Ògúndàbèdè, Ògúndàbèdè, Ògúndà, Ògúndàbèdè ní fámi àkọ́kọ́ dá. Ògúndàbèdè ní fámi àkọ́kọ́ dá. Ìyá ni wọ́n máa wò. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, wọn ò máa tẹ́yẹ mú.
Wá ti ní àtẹ̀gùn máa ń jẹ́.
Dúró mbẹ̀.
Ta ni? Ta ni ẹ?
Àrẹ̀mú Agbọ́lágadé.
Ìwọ ta ni?
Èmi ni alágbádá iná.
Alágbádá. Báwo lè débi?
Kò síbi tí kò gbà mí, kò sí ohun tí èmi ò lè wò, bẹ́ẹ̀ ni kò sì síbi tí mi ò lè wọ̀ torí pé afẹ́fẹ́ ni mí.
Ikú ló bá dé yìí o. Ikú ló bá dé yìí o.
Èmi nìwọ fún ní just 5 days kí àwọn ọlọ́pàá fi wá mi rí.
Àwọn ọlọ́pàá tó sọ̀rọ̀ fún ẹ ni. Ẹ 5 days náà ni, 5 days mo fún ẹ. Ah.
Ibo ni wọ́n ti gbọ́ wípé wọ́n máa fẹ́fẹ́ rí?
Oh, ìwọ, wọ́n mú ẹ mọ́lẹ̀.
Ṣé o mọ̀ wípé èmi gangan l'Elédùmarè gangan fúnra mi?
Ìwọ wo?
Tọ́ bá ní kán mú alágẹmọ lórí ewé, alágẹmọ àṣìdéwé á máa béèrè ọ̀rọ̀.
Wàrà.
Èmi lálágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ ọ̀run, asọ̀rọ̀ mátàsé.
Irọ́ ni.
Mo ti ṣetán láti bá ìwọ Àrẹ̀mú Agbọ́lágadé wí lónìí. Ó yá ilẹ̀.
Ṣé bí ìjórí bẹ́ẹ̀dì?
Irú ọtí wo ni daddy wa mú wá sí?
Ẹ́
Àrẹ̀mú. Daddy. Daddy. Ọtí yẹn lè nìyẹn ọmọ mi.
Kúrò fún mi.
Daddy.
Àrẹ̀mú.
Daddy.
Yé! Nǹkan ti ṣe mí. Àrẹ̀mú!
Daddy.
Ah! Ẹ gbà mí. Ẹ gbà mí.
Ẹ dúró mọ́ mi.
Àrẹ̀mú, ṣàánú mi. Ẹ wá dúró lọ pe John wá.
Mọ́ mi. Yeah. Daddy!
Àrẹ̀mú!
Daddy!
Àrẹ̀mú! Ẹ Àrẹ̀mú, ṣàánú mi.
Daddy! Ah!
Ṣàánú mi.
Yeah!
Lọ bá ń pe John.
Mommy! Yeah! Mommy, mommy!
Lọ bá ń pe John. Lọ bá ń pe John.
Ah!
Ẹ lọ bá ń pe John wá.
Daddy, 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 daddy!
Lọ bá ń pe John wá.
Ah!
Ah! Ta ni mo fẹ́ pè? Ta ni mo fẹ́ pè? Ah! Sáré bá mi pè wá. Jọ̀ọ́ jọ̀ọ́, má ṣe mí báyìí, mo dẹ̀ kìlọ̀ fún ẹ. Mo kìlọ̀ fún ẹ o.
Ó ń jó ní wàìwàì, ó ń jó ní alágbádá. Iyelelele, alágbádá iná, alágbádá. Òòṣà ooo, òòṣà ooo. Gbangba làṣà ń ta gbangba, gbangba làṣà ń ta gbangba. Òjijì fìrí, alọ́kọ́lóhùn kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Àlìjọ̀nù ènìyàn tí fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o.
Èmi ẹlẹ́gbẹ̀lẹ́ lọ, aláwọ̀ tẹ̀lé òrùn, asọ̀rọ̀ má tàṣe, wọ́n jẹ́ka, mi jẹ́ka.
Iyelelelele, Ògúndà bèdè, Ògúndà bèdè, Ògúndà, Ògúndà bèdè ní fámi àkọ́kọ́ dá. Ògúndà bèdè ní fámi àkọ́kọ́ dá. Ìyá ni wọ́n máa wò. Ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, wọn ò máa tẹ́yẹ mú. Kó wọn lówó lọ, kó wọn lẹ́rù lọ, kó wọn lọ́kọ̀ lọ.
Madam, akọrin yẹn kàyéfì ló jẹ́ nígbà tá a gbọ́rọ̀ ikú chief.
Ṣùgbọ́n adé ìyá mi, ẹ wò á ní rí irú ẹ̀ mọ́. Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró. Ẹ wò, ọmọ tí chief fi sílẹ̀, ó máa dirú, ó máa dìgbà lágbára Ọlọ́run. It's okay.
Ìgbà tẹ́yìn bá ń sunkún báyìí, báwo lẹ ṣe fẹ́ kọ́ ọmọ yìí máa feel?
Ẹ wo, mo sọ fún Bọ́lágadé, kò gbọ́ sí mi lẹ́nu, kò gbọ́ sí mi lẹ́nu. Mo sọ fárẹ̀mú, àfìgbà tó sọ mí di nǹkan tó fẹ́ sọ mí dààmú ni ó má sọ mí dòpó ọ̀sán gan, ó má sọ mí dòpó ọ̀sán gan. Òun nìyí sí, òun nìyí. Ẹ ó dá, ó fi mí lẹ̀, ó fáwọn ọmọ lẹ̀ kí n máa dá gbogbo ẹ̀ gbé, kí n máa dá a mú ẹ ah.
It's okay, it's okay.
Ah.
Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró.
Àrẹ̀mú.
It's okay, ẹ̀yin náà kọ́ la bá ń bẹ̀.
Ah.
Ah, má lọ bẹ̀.
Ah. N tó sọ mí dáre o.
Ṣègbọ́lágadé.
Ẹ wò, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yìí kò tiẹ̀ yé mi rárá. Tí bá sọ pé ó yé mi, mò ń parọ́ fún yín ni. Attitude daddy lọ́jọ́ yẹn was so unusual. Mo rí wọn pé láwọn security men wọn tó fún wọn ní orders pé kí anybody má wọlé, kí anybody má jáde. Àwọn fúnra wọn náà, wọn ò lọ sí anywhere.
The next thing tá máa rí báyìí, òkú daddy la bá ní poolside. It was so devastating. Ẹ wo, mo sáré lọ sọ́dọ̀ àwọn security men yẹn, èmi àti mummy. Ta ló wọlé? Báwo ló ṣe ṣẹlẹ̀? Nobody came in, nobody went out. Ẹ wo, ẹ jẹ́ ká fọ̀rọ̀ lẹ̀. I don't understand.
Ah, madam, báwo ló ṣe ṣẹlẹ̀ gan?
Èmi àtọmọ la jọ wà nínú ilé. Wọ́n á wòó pé daddy ẹ yẹ kó wà ní inú ilé pẹ̀lú wa. Mi ò rí. Mo wo yàrá, mi ò rí. Wọ́n á ní, "Ah, ok, jẹ́ ká try láti wá daddy ẹ̀ káàkiri inú ọgbà." La bá ń lọ, ìgbà tá a máa dé ibi etí swimming pool, bí mo ṣe rí tó sùn síbẹ̀ nìyẹn. Gbogbo èmi tiẹ̀ ní pé àbí torí pé ó mu ọtí ló ṣe ń relax sí ibẹ̀ yẹn. Mo bá dẹ̀ jí o, Àrẹ̀mú dìde kó wọlé, mo bá rí i pé ó ti kú. Ẹ ṣàánú mi o.
Ah, pẹ̀lẹ́ madam. I'm sorry about that. Ẹ jọ̀ọ́, ṣé ẹ ṣàkíyèsí pé wọ́n ní aáwọ̀ tàbí jà pẹ̀lẹ́ nìkankan?
Yes. Ó nígbà kan tí ó ń argue pé ọ̀rọ̀ mọ́tò ẹ̀, pé èèyàn kan gba mọ́tò, ó tún gba owó. Mo dẹ̀ ní kó ṣe sùúrù lórí ẹ̀. Ó dẹ̀ máa ń dárúkọ boy kan báyìí, alágbádá something, alágbádá iná, máa ń dárúkọ ẹ̀.
Ah, madam, ó ti yé mi. Ibi tí ẹ sọ̀rọ̀ dé, ó ti yé wa. Àwa ọlọ́pàá máa ṣiṣẹ́ wa gẹ́gẹ́ bí iṣẹ́. A tọpinpin ọ̀rọ̀ náà, a dẹ̀ ń fi ń dá yín lójú pé láìpẹ́ láì jìnnà, a tan ìmọ́lẹ̀ sí ibi tó ṣókùnkùn yẹn.
Ẹ jọ̀ọ́ ọlọ́pàá, ẹ bá mi investigate ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ọkọ mi yìí o. Ẹ bá mi dúró lórí ẹ̀ gan. Mo fẹ́ mọ ibi tí ikú yẹn ti wá o.
Madam, ẹ̀yin ẹ fọkàn balẹ̀.
Okay.
Àwa máa ṣiṣẹ́ wa bí iṣẹ́ lórí ẹ̀.
Okay.
Ẹ pẹ̀lẹ́ ma. All right. Kẹ́ni wonderful day ma.
Ògúndá bèdè, Ògúndá, Ògúndá bèdè ní fámi àkọ́kọ́ dá. Ògúndá bèdè ní fámi àkọ́kọ́ dá. Ìyá ni wọ́n máa wò.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o. Ó dẹ̀ mọ̀ pé ikú tó pa ojúgbà ẹni.
Òwe ló ń pa fún ni.
Ṣé o mọ̀ pé a ti ń fi iná sí orí òrùlé sùn?
Ọ̀rẹ́, iná nìkan kọ́ la fi ń sórí òrùlé sùn. Kódà ikọ́ tó ju iná lọ àti fi sórí òrùlé sùn.
Ikú tó pa chief yìí, tó bá mú èmi àti ẹ, ẹ̀ẹ̀mejì méjì ló máa pa wá o. Ṣé o mọ̀ pé chief ò kí ń ṣèyàn lásán? Tó bá sọ fún mi pé irú ikú báyẹn ló máa pa chief, màá ní pé irọ́ ni o.
Ọ̀rẹ́, o fẹ́ gbọ́ mi?
Mò ń gbọ́ ẹ o.
Ìjẹ́ o mọ̀ wípé mi ò súnlé mọ́jú àárọ̀ yìí?
Ìwọ ń sọ̀rọ̀ ilé, o mọ bí tèmi sùn ni.
Abúlé ní village wa, òun ni mo lọ sùn.
Ṣebí wàrà abúlé sùn, o mọ bí tí mo sùn. Inú mọ́tò ni mo sùn mọ́jú máàárọ̀ yìí. Mo gbé mọ́tò jáde kúrò nílé, mo bá bẹ̀rẹ̀ àti máa drive lọ. Ìgbà tí mo débì kan ládùúgbò àmọ́ park, bá bọ́ sí back seat, ibẹ̀ mo sùn mọ́jú máàárọ̀ yìí o.
Ó sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí o. Solution ìkan tá a máa ṣe tí ikú ò ní fi pa wá, òun ni mo fẹ́ ká mú gbọ́. Nítorí pé
Kí ni wọ́n rò pa lè ṣe báyìí?
Tá a lè ṣe?
Bẹ́ẹ̀ni.
Ìyẹn lèmi ò tí mọ̀. Alágbádá náà.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o. Gé wọn jẹ, gé wọn jẹ. Alágbádá, iyelelele, alágbádá iná, alágbádá.
Ṣé wàá kù ṣá? Kí ni problem ẹ?
Òòṣà.
Tell me what's your problem? Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ?
Pé jẹ́ ọ̀rẹ́ máa nà mí. Kí ló ṣẹlẹ̀ gan-an?
Ṣé mo ní kó jáde last time? Why did you lọ jáde? Why?
Gbàgbọ́.
What's your problem?
Torí mo love ẹ ni mo ṣe fi mí lẹ̀ jàre.
Torí pé o love me.
Ẹ torí ẹ mo ṣe.
Ṣé tí bá sọ dáì tó o lè máa bọ̀ sí lẹ́nu?
Fi mí lẹ̀ jẹ́.
Ìwọ lọ club. Ìwọ o lọ club.
Lọ club ẹ.
Jẹ́ kí n sọ fún ẹ, ìjọba tó bá ti dán ẹ̀rù, máa ṣe é léṣe ni. Máa ṣe é léṣe. What's your problem?
Mo tún lọ lálẹ́.
Kí ni problem ẹ?
Kí ni?
What's your problem?
Má rọjú bẹ́ẹ̀ mi jàre.
Èmi ló ń jẹ́, èmi ló ń jẹ́, èmi ló ń jẹ́.
Ẹ̀gbọ́n mi, kí lẹ̀ ń ṣe lẹ́nu gate mi?
Ẹ máa wo, ṣé ìyàwó lélẹ̀ ṣá? Ṣé ìyàwó lélẹ̀?
Tí ẹ dúró náà, dúró náà, dúró náà, dúró náà, dúró náà. Tẹ bá ní issue ṣe bóyá ó kẹ́ wọnú ilé lọ kẹ́ lọ settle ẹ̀ ni. Kí ló tó jẹ́ pé ẹnu gate mi lẹ tún pariwo?
Ẹ máa bó tẹ̀ ṣé ọ̀rẹ́ sọ ìjà. Hey! This way. Move!
Alágbádá iná.
Bẹ́ẹ̀ni.
Atẹ́gùn làlágbádá iná. Ibikíbi tó bá ti jà, gbogbo ewéko tó bá wà ń bẹ̀ máa ń pa lọ́lọ́ ni.
Èmi ni alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ òrùn, asọ̀rọ̀ má tàsé. Èmi ni olùdarí gbogbo àǹjọ̀nú àgbáyé. Èmi ni ọba tí ń fi ọba jọba. Èmi ni aládé tí ń fi aládé jáde tí mo sì máa ń gbà á dé lórí aládé. Èmi ti balẹ̀ jẹ́, mo ti balẹ̀ mu. Èmi gangan sì ní ilẹ̀.
Olórí burúkú ni ẹ ni. Wèrè ni yá ẹ ni. Owó mi ló ṣé máa ti yá ẹ wá nu sẹ́ẹ̀tì ni. Wá bí báyìí. Àbọ̀lórí burúkú ni ẹ. Wèrè òkú fẹ́ pa yá ẹ ni. Tó ń ra kiri, tó ń ra kiri. Ó dẹ̀ sọ́ra ẹ di pọ́pì.
Ló ń bà mí.
Wo báǹkì la ti ń tẹ̀lé ẹ bọ̀. Àmọ́ pé ó gba owó gidi. Ṣó ìwà nu mọ́tò.
Backseat ló wà, backseat ló wà, backseat ó wà, backseat.
Àtìlà, ọmọ girl, ẹ take over, ẹ take over. Balo, mo bounce, mo bounce. Balo.
Ìwọ ti gbàgbé pé àwọn kan ló di ilé ayé mú àtòrí ilẹ̀ tó wà yìí. Èmi ti bá ikú jẹ, mo ti bá ikú mu. Ikú ń bọ́mọ rí ọmọ òfura.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o. Ó ń jó ní wáíwáí, ó ń jó ní alágbádá. Iyelelele, alágbádá iná, alágbádá. Òòṣà ooo, òòṣà ooo.
Hey, guys, let's call it Ẹ má jà pretend àwa ti mature ju gbogbo nǹkan tá à ń sọ yìí lọ.
Gbangba làṣà ń ta
Ó simple. A lè máa ṣe bí orin náà ká máa jẹjẹ ìlérí náà. Who does he think he is? Alágbádá iná àbí kí ló pera ẹ̀? Èmi máa sọ̀jẹ́ pé ká pín kóníkálukú lọ make orúkọ fúnra ẹ̀ náà. Alágbádá náà báwo? Daddy ta ló jẹ́? Na as e dey for my mind I tell you now, mo kó wèrè jẹ o.
Guys, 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 I think sport are dancing, you need to calm down. Èmi support pé kí òǹkálùkù lọ ń lọ ẹ. Yes, I have my reason. Ṣé you understand? Ṣe kò ṣe pé bóyá mo ń support alágbádá iná. No, no. Side ọ̀dọ̀ yín náà ni mo wà. But ẹ̀yin méjèèjì mọ̀ pé mi súnmọ́ alágbádá iná náà. Ṣé you understand? Let me follow and talk. Ẹ jẹ́ kí n jẹ́ kókàn mọ́ náà ni pé àwọn guys ń bínú. Ẹnìkan ò dẹ̀ ń jáwádé ò lè dá ṣe. Bó ṣe wò kó já alágbádá iná tó ò lè dá nǹkan kan ṣe náà. Ṣé you understand? So ẹ jẹ́ kí n bá sọ̀rọ̀.
Balo, Balo, o better kó bá sọ̀rọ̀. O better kó bá sọ̀rọ̀. Sórí nǹkan tí Scorpion sọ, mo support motion yẹn. I support your motion now. Ah, àbí kò máa ṣiṣẹ́ kí nǹkan máa náwó anyhow now. Which kind level be that?
Ẹ tí o mọ̀ tí owó ṣe wá wàá kọ́ máa náwó wọ̀ Agbádá náà kọ̀ ṣòkòtò náà ni.
Balo. Balo, full and talk o, bá sọ̀rọ̀ o. Full and talk.
Monkey dey work, baboon dey chop. You dey spend our money wey we hustle for. O lọ pè fún àwọn èèyàn, o gbó fún anyhow.
Which kind of charity be that?
Ìwọ alágbádá náà. Agbádá yẹn tó ti forúkọ yẹn ló ba nǹkan jẹ́. Agbádá tí bàbá ẹ̀ wọ̀.
E dey form charity, charity.
Calm down, calm down.
Talk to am o.
Calm down, I go talk to am. Calm down. No be say I no support you, na your side I dey. You understand? Let me follow am talk first.
Better.
Shey you get? Better. So if you don fuck up now, no omo, make everybody just go on his own. Shey you understand?
Na so go be.
Eh.
Èmi nìkan tán. Dédayọ̀.
Màmá mi.
Ọkọ mi. Ọmọ jẹun ọmọ láyé rẹ̀.
Àmín.
Ebi ọmọ ní pọ̀.
Àmín.
Sórí bó ṣe jẹ́bi ọ̀pá mi, ebi ò ní pọ̀.
Àmín.
Fínígádà ládìí ẹ̀ ń tó pe mọ́ bọ̀ ọmọ lórí ọmọ bọ̀ rẹ̀.
Àṣẹ.
Ah, mo dúpẹ́ ọkọ mi o. O ṣé o. O ṣeun mi o.
Kò tún ètò náà ṣe rí ẹkàn ṣá manage eléyìí náà for now. Bí n bá tiẹ̀ lè padà wá, màá rán àwọn ọmọ mi kan bá yín kó àwọn provisions wá. Ṣe rí envelope yìí, hard currencies ló wà ń bẹ̀. Mi ò ráyè lọ sábò lọ ṣẹ́. Ẹ lè rán àbúrò mi tàbí àwọn ọmọ kankan kan bá yín lọ sí sábò tó wà nítòsí, kan bá yín ṣẹ́ Ẹ̀ dọ́là ni.
Kí wọ́n tún ṣẹ́ yìí. Ah, ọkọ mi, èyí ò tún wá pọ̀ jù báyìí. Ah, mo dúpẹ́. Ẹ̀ àlọ́ jẹun ọmọ láyé rẹ̀ sẹ́.
Àmín.
Wo àbùdí ń tolókun, àbùdí ń tọlọ́sà, àpò sásàmùrọ̀ ọ̀gbẹ̀rí àpò rẹ̀ ò ní gbẹ.
Àṣẹ.
Bọ́ba ti kọ́ bá pò báyìí, ọmọ rówó mú jáde ni.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, lágbára lọ́wọ́ ẹlẹ́dàá mi. O ṣeun ọkọ mi, mo dúpẹ́ o.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan màmá.
O kú gbogbo ìgbà mi o. Ọ̀rọ̀ rẹ̀ ọ̀dà yọ o. O ṣeun.
Àmín.
Bóò ni?
Mommy, that reminds me. Bàbá mo gbà ńkọ́?
Wọ́n wà dáadáa, wọ́n wà. Bó tiẹ̀ ṣe béèrè wọn ló jẹ́ ìrántí. Wọ́n ní ó yọjú sáwọn o.
Okay.
Wọ́n láwọn fẹ́ rí ọ. Kó yá yọjú sí wọn kó tó lọ báyìí o. Bóò ni?
Okay.
Ṣé ọ faramọ́ mi bí ijọ́ 3?
Mm-mm.
Mo jẹ́rìí. Bẹ́ẹ̀ dúró ní bẹ́ẹ̀ láfaramọ́ mi kò kú ní sùn bí ẹ lè sùn bí táwa ń sùn mọ́. Hòtẹ́ẹ̀lì náà ni. Ọ̀dọ̀ ọkọ mi.
Mummy, iṣẹ́ pọ̀ fún mi ni.
Ọ̀dà kò burú.
No, má worry.
Ètò tó dàbí rẹ̀ o. Àbúrò rẹ̀ ó ní báwọn bá ti gbọ́ dídé táwọn fẹ́ gbà ẹ́ ní sùkúù pé òun ó yọjú sí ọ o. Òun fẹ́ wá lọ lùdé lọ́dọ̀ rẹ lẹ́kọ̀ọ́.
Ẹ má jò wá. Ẹ má jò wá o. Mummy ṣe rí, mo busy for now. Hmm? Ẹ kàn jọ mọ̀ wípé màá wá time wá láti wá kí n school.
Ọ̀dà kò burú. Yìí jíṣẹ́ fún bọ́bá dé.
Ẹ má jò wá o.
Mo ti gbọ́ àwọn ò ní bá ń sọ̀rọ̀ tí Adédayọ̀. Adédayọ̀.
Màmá ẹ̀.
Mo ti gbọ́. Ọ̀kàrẹ̀ ọkọ mi.
Ẹ ṣé màmá.
Yẹ bọ́ lẹ́sẹ̀ dà.
Ẹ̀yin guys, ṣé rí nǹkan tí mò ń gbọ́ nípa alágbádá iná kò yé mi rárá mọ́ o. À ń gbọ́ pé wọ́n ti mú, wọ́n ti mú, wọ́n ti mú. Now wọ́n ti pa là ń gbọ́. Ṣé mọ̀ ń póbìnrin lèmi? À, ẹ̀rù ń bà mí, ẹ̀mí mi ò dé o.
Sori, Iron Lady, tí bá ní bẹ́ẹ̀ kí n change ẹ̀ fún ẹ, wọ́n á sọ pé torí ijó obìnrin mo fẹ́ lágbára ọkùnrin fún ẹ. Ẹ sọ fún mi, ṣó possible, Tiger? Ṣé possible? Ok, wọ́n sọ pé wọ́n mú alágbádá iná, wọ́n pa, wọ́n tún wá gbé sí i. Kò possible náà. Alágbádá iná, òòṣà, number one, Uche can go die na. Kúrò bẹ́ẹ̀ tán, kò possible.
Ọmọ mi gan kàn gbọ́, mo kàn ń rí gbogbo nǹkan tó ń lọ lórí Facebook pé Instagram, mo kàn ń rí everything, but ó kàn ṣe dàbí pé mò ń lálàá níṣẹ́. Ọmọ a gbọ́dọ̀ jí o.
Ah, Tiger, jẹ́ kí n já ẹ tán.
Tìlà.
Iron Lady, ṣé possible mi dẹ̀ kí alágbádá iná ṣá? Ṣé possible kò ń pa? But still on still, tá a bá tún káwọ́ sí other side, ó yẹ ká jára wa o. Àmọ́ ṣá, me I never believe ṣá. I no believe. Ah, alágbádá iná, wọ́n mú, wọ́n pa, wọ́n tún wá gbé sí. Olùkọ́ Ọlọ́run kan ló lè mú àwọn kájà. Ah, I don't believe. Ah, alágbádá iná.
Me sef no believe o, but the thing dey do me.
Ah, hey, ọ̀gá o, ọ̀gá o.
We sha dey look.
Ìbẹ̀rù o.
Mami, mami, ẹ kúlẹ̀ mà.
Dámilọ́lá, ṣé ò sí?
Mami, wọ́n ti mú bọ̀dá mi. Bọ̀dá Dayọ̀, wọ́n ti mú wọn, sọ pé àwọn làlágbádá náà. Mami, ẹ wo.
Alágbádá náà.
Bẹ́ẹ̀ ni mà.
Ẹ̀gbọ́n tiẹ̀.
Bẹ́ẹ̀ ni màmí.
Ọmọ tèmi.
Bẹ́ẹ̀ ni.
Alágbádá aná.
Màámi, mo mọ ohun tí mò ń sọ.
Níbo ló ti wá gbàjọra wọn? Sẹ́ẹ̀rì tí wọ̀rẹ́gbọ́n rẹ̀ ń sọ́jọ́ alágbádá aná lójú rẹ̀?
Màámi, ṣùgbọ́n nǹkan tó kọ fún mi ni mo kà síta fún yín.
Ìkọkúkọ wo lẹ̀ ń kọ́ kí i? Wo wo wo, fara rẹ balẹ̀ o. Ọmọ tèmi èso lè Elédùà ò sì ní jọ́ jalè, Ọlọ́run mi ò ní jọ́ jalè láéláé. Sórí méjì lèèyàn rí o, bọ́yẹ́ ni ọjọ́ ni. Ọmọ tèmi èso lè kò sì ní bá jalè láéláé.
Wọn ò gbọ́dọ̀ mẹ́gbọ́n mi o.
Ó kù tiẹ̀.
Guys, ẹ lè believe kan tí mo wọ́n bíbí yìí o.
Wetin you dey see?
Ha. Do you sabi Adédayọ̀ tó gbé ọ̀dọ̀ wa níbi tó squat lọ́dọ̀ wa?
Yeah, Adédayọ̀.
Ọ, ẹ ti rántí?
Sure, yeah.
Could you believe pé òun ni notorious armed robber tó ń da ìlú yìí rú? Ah, wo náà.
Adédayọ̀ èwo?
Adédayọ̀ kan náà wo.
Ah, kò possible na igbó rẹ̀.
Ah, ah.
Adédayọ̀.
Ah, ah.
Bọ̀bọ̀ tó lójó yẹn.
Possible.
See, make I tell you something. Eh. I no dey reason anybody local. Oh yeah. But no be Adedayo wey I know you dey talk. The Adedayo wey I know, wey we dey hustle that time, wey no sabi anything.
Yes, na, abi na.
But mind you, mi ò dispute ẹ. Ó lè dọ̀là kémi gan wá nǹkan oṣù tó wá ẹ̀ ọ̀kí tún kọjá ẹ̀. Ó yẹ because Ọlọ́run kan ló mọ ọjọ́ ọ̀la.
Sure.
Ó yẹ. So mi ò fọ pé Adédayọ̀ bẹ̀ tó bá jó òun ni, but that guy wey I dey see tí mo mọ̀ tó ń sọ yẹn, wey show me this picture right now, òun gangan náà pè ní alágbádá iná.
Yeah, alágbádá iná, yes.
Notorious Armed robber. Wọ́n á sọ fún mi pé Adédayọ̀ ọgbẹ́ni.
Kò possible na.
Calm down now, ó ti dey worry you. Owó tí mo fẹ́ gbà ló wà ń bẹ̀, ìyá mi.
Àtijọ́ tó ti mọ̀ mí, ṣé mo fún ẹ lófo rí?
Kò possible, I know now.
Ah, ah, fóònù yẹn lọ́wọ́ ẹ̀ náà. Google am. Google ẹ̀ wá rí náà.
Adédayọ̀.
Ah, ó ti wà lórí net káàkiri.
Ó ga.
Alágbádá iná ó ní Adédayọ̀ ń sìn.
Ó ga.
Adédayọ̀ olójo yẹn.
I wonder o. Abeg. Báyọ̀ kò bá mú
Ìyẹn tún láwùjọ.
Báyọ̀ kò bá mú jẹ.
Gé wọn jẹ, gé wọn jẹ, alágbádá iyelelele, alágbádá iná.
Rí dẹ̀ pa mí, I just dey laugh. Ah! Gbogbo yẹn máa lọ, ẹ jẹ́ ń bá wọn ṣeré ọwọ́. Ẹ jẹ́ ń bá wọn ṣeré ọwọ́. Gbogbo ilẹ̀ wà ń bẹ̀ o. Ẹ wà ń bẹ̀. Nǹkan tí alágbádá iná sọ nìyẹn. Pé ká máa lọ. Òun fẹ́ bá wọn ọlọ́pàá ṣeré ọwọ́. It's 3 days now. Ọjọ́ 3. Táì tí gbọ́ anything from alágbádá iná. Bóyá ó ti tì mẹ́wọ̀n ni, kò sẹ́ni tó mọ̀. Bóyá ó ti confess ni, kò sẹ́ni tó mọ̀. Bóyá ó ti pa alágbádá iná ni, kò sẹ́ni tó mọ̀.
Possible.
Yeah, ó possible. Listen, let me tell you this. Èmi àyè sọ. Ṣé ni irú nǹkan bẹ́ẹ̀ máa ń ṣẹlẹ̀ sẹ́ni tó fẹ́ jẹ́ kó rí òun? Àfẹ̀mí, àfẹ̀mí, alágbádá iná, alágbádá iná. Look, kò sẹ́ni tó mọ nǹkan tó ń ṣẹlẹ̀ right now. So we don't have to feel relaxed. What's going on? Gbogbo eléyìí kò funny mọ́ mẹ́, kò funny sẹ́mi. Káwọn alẹ́ ká máa bẹ̀rù. Tí bá sọ̀rọ̀ ẹni mo hate ẹ̀. Nítorí mo jẹ́ realist. So what's the situation right now? Kí ló ń ṣẹlẹ̀ báyìí?
No, gbogbo alájọ mọ alágbádá iná náà. No, ẹ mú ẹ kì í ṣẹ́ran bẹ́ẹ̀ lálágbádá iná ni. No, tó kò sẹ́nì kankan tó lè mú alágbádá iná. Kò sẹ́nì kankan tó lè pa alágbádá iná àfọlọ́hún. Kò sí kankan tó ṣe alágbádá iná náà. Tó bá jẹ́ pé ìṣe náà mú alágbádá iná ni, a ti máa gbọ́ news now. No, ọ̀rọ̀ á ti wà everywhere pé okay o, ọwọ́ ti tẹ̀. So what are we saying? Ẹ jẹ́ à change topic, man.
Balo, kúrò bẹ̀rẹ̀ tán, dá padà. Ohun ẹ̀ta ń sọ wọn pa ẹ̀, alágbádá iná.
Àbí náà.
Òòṣà. Ó lọ bá wọn ṣeré ọwọ́ ni. I trust am.
Mú alágbádá iná.
Fúnni tún mi lọ máa wọlé nsìn. Kúrò bẹ̀rẹ̀ tán.
Lóòótọ́ ni. Òótọ́ ni. Ah ah. Ẹ mú ẹ dé bíbà ló ṣe sọ, ẹranko bíi tó rẹ̀ kọ.
Kò ń ṣe bí ẹranko bí ọ̀rẹ́ bó kàn ń wo gbogbo yín ni. Kí ló ń ṣòwò ẹlẹ́rẹ̀ sọ̀rọ̀ bí arìndì? Ṣáàrìndì ni gbogbo yín ni. Ah, ẹ wo, kò sí alágbára kankan bì kan tó bá máa ṣẹlẹ̀ báyìí kọ́ lọ́ọ́ máa mú. Àtìlà, Àtìlà.
Níjọ́ tí mo gbẹ́bọ ojúlóró lọmọ bá gún ní igbó gbẹ́bọ mi yóò dàlẹ̀ di ọ̀run lẹ̀.
Ọ̀yẹ̀ dí ọ̀yẹ̀ là, ọ̀yẹ̀ là ọ̀yẹ̀ dí, bọ́yẹ̀ bá dí ọ̀yẹ̀ àlà. Ẹ̀yin ọmọ yìí, ẹni sẹ́ ṣe láàrin ìṣẹ́jú àyà yìí. Ó yá, ẹ wá gbéra báwọn. Ẹ wá lọ ilé Adédayọ̀, ewu tí mò ń wò wájú rẹ̀ ń kó ṣe kò gbọ́dọ̀ dọ́dọ̀ ẹ̀. Ẹ káre, ẹ káre, ẹ káre.
Inú fíìmù tí máa ń rí irú àwọn nǹkan báyìí tó ń dọ̀fẹ́ lọ tó ń dọ̀fẹ́ bọ̀, kò wáyé kó jẹ́ inú ilé mi alágbádá náà. Aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀hún, asọ̀rọ̀ mátàsé. Kí ni ò yé mi?
Alágbádá iná. Oúnjẹ eléyìí kìí ṣe oúnjẹ tó lè jẹ o.
Kí ló dé? Kí ló dé tí mi ò ṣe lè jẹ?
Torí pé májèlé ń bẹ nínú oúnjẹ yìí.
Mo like májèlé, mo máa jẹ ilé, kódà mo ti ń jẹ.
O ò gbúdọ̀ jẹ.
Mo máa jẹ o.
O ò gbúdọ̀ jẹ.
Àní mo ti ń jẹ, mo ti ń yó, kí n kàn wọnú toilet kí n lọ yà nígbẹ́ lókù.
Kò bá dára kó o gbọ́ ìkìlọ̀.
Mi ò gbọ́ o, mo máa jẹ.
Gbọ́ o.
Sílífà. Sílífà. Sílífà! Wá gbé oúnjẹ yìí kò jẹ.
Kí ló dé sà?
Gbé oúnjẹ yìí lọ jẹ.
Ah, ẹ má yẹ kí n gbé sà.
Sílífà.
Sà.
Mo ní kó gbé oúnjẹ yìí lọ jẹ.
Ẹ má yẹ kí n gbé.
Sílífà, mo ní kó gbé oúnjẹ yìí lọ jẹ.
Ẹ má yẹ kí n gbé sà.
Ta ló rán ẹ?
Kò sẹ́ni kankan tó rán mi.
Mo ní ta ló rán ẹ?
Kò sẹ́ni kankan tó rán mi.
Sílífà, mo ní ta ló rán ẹ?
Màá jẹ́wọ́.
Wàá jẹ́wọ́.
Màá jẹ́wọ́. Màá jẹ́wọ́.
Bí ọmọ mi ò tiẹ̀ fẹ́ kó jẹ́wọ́ gan. Mi ò fẹ́ kó jẹ́wọ́ mọ́. Sílífà, gbé oúnjẹ yìí lọ jẹ ń sìn.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o, ó ń jó ní wáíwáí.
Bí o bá kú, òkú gbé.
Alágbádá.
Ikú lèrè ẹ̀ṣẹ̀.
Alágbádá iná, alágbádá òòṣà ooo.
Hello, Dayo.
Bàbá mo gbà.
Gbangba làṣà ta gbangba.
Ẹ kújọ́ mẹ́ta.
Ọjọ́ kan pẹ̀lú, kí ni ń ṣẹlẹ̀ rí?
Kò wá yé mi o. Torí pé tí ìbá ṣe pé ẹran mọ̀ ìwà bá mi, ṣé bí ọ̀tá mi ò bá ṣe kú náà nìyẹn?
Gbogbo ara tèmi kìkì ọ̀fẹ́ ni. Kó tó ṣẹlẹ̀ mo ti rí i. Ọgbọ́n ojú mi kọ́ ló ṣe kú. Nǹkan kan ò ní sí ọ, omi kan kì í milẹ̀, nǹkan kan kì í sọ̀run, omi kì í pẹ́ja lórí orí ata kì í fọ́ lọ. Nǹkan kan ò ní sí ọ.
Tọ́ ẹ, àmọ́ mo rò pé ó yẹ kí n lè máa rí gbogbo nǹkan.
Gbogbo ẹ̀kọ́ lórí ẹni tó ń bá takàngbọ̀n òun náà lágbára kan tásẹ́rẹ́ tásẹ́rẹ́ báyìí.
Ó dá bàbá, ìbéèrè kan mo kàn fẹ́ bí yín. Ṣé wọ́n wá lágbára ju èmi alágbádá iná lọ ni?
Fọkànbalẹ̀, bó o ṣe ń ṣe lára rẹ lèmi náà ń bọ̀ ọ́ dì márù. Gbọ́gbọ́ àwọn ọmọ mi ń tún rán wọn sí ọ láìpẹ́.
Ó dá bàbá, Ó yé mi bẹ́ẹ̀ ṣe sọ. Bàbá mo gbà. Ṣé ẹ rí nǹkan tí mo fi ránṣẹ́ sí yín?
Mo rí i, mo rí i. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Ẹ máa yọjú sí yín láìpẹ́. Ẹ ṣé gan bàbá, ẹ ṣé gan. Ẹ kú àdúrótì.
Àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn.
Ẹni tí ò bá gbọ́ tẹnu ẹ̀gà ló máa ní ẹ̀gà ń pàtó. Detective, mo like ẹ gan. Mi ò dẹ̀ ní fẹ́ kí àwọn òbí ẹ fojú sunkún ẹ. Iṣẹ́ tán gbélé ẹ lọ́wọ́ yẹn, mo máa fẹ́ kó jáwọ́. Ní ọdún kan sẹ́yìn.
Ọlọ́run, Ọlọ́run, bẹ́ẹ̀ nìkan ṣoṣo, ẹnìkan ló sì wà níbì kan tó wò sùnsùnsùn tó kàn mí lẹ́yìn ọ̀kan tẹ́rù gbogbo èèyàn méjì wá dí tèmi nìkan
Mummy, ó ti tó.
lọ́mọ tí ń fún mi lóúnjẹ, tí ń bọ́ mi, tí ń bá mi gbọ́ gbogbo bùkátà ayé mi.
Ó ti tó, mummy.
Kí ni mo fẹ́ fi kún báyìí, Ọlọ́run?
Mami, ẹ má sunkún mọ́.
Ẹsẹ̀ wo ni mo ṣẹ̀?
Grandma, ó ti tó. Grandma, ó ti tó, ẹ má sunkún mọ́. Ṣé ẹ rí, mo wá fi àsìkò yìí dá yín lójú pé gbogbo nǹkan tí dádì mi ò lè dúró ṣe fún yín, àwa yìí máa ṣe fún yín, á tún ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ má sunkún mọ́, grandma.
Ojú kẹpa, ojú kẹpa, ojú kẹrẹ ooo.
Grandma, ẹ má ké, ṣé fẹ́ kémi náà máa ké ni?
Kí grandma má sunkún mọ́, kán má sunkún mọ́, kán má ké mọ́, ó dẹ̀ ń ké, ó ń sunkún. Mummy, ó ti tó, mummy, ó ti tó, mummy, ó ti tó, mummy, ó ti tó, ẹ má sunkún mọ́. Ṣé tí wàá rí báyìí? Ìyẹn nìkan tí wàá kọ́ ọ. Lẹ́yìn ìgbà náà, mo nídìí láti lọ bá àwọn ọ̀rẹ́ mi kí n lè darapọ̀ mọ́ nǹkan tó ń ṣe tán fi ń pa owó. Àwọn náà wá kọ́ mi níṣẹ́ yahoo yahoo. Ẹ̀yin ọ̀rẹ́ mi, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ má wò mí ràn. Ẹ́ ṣe ṣàmọ̀ pé látìgbà tí dádì mi ti kú àti mọ́mì mi, nǹkan le fún mi gan. Ẹ dẹ̀ mọ̀ pé àtìgbà náà ni èmi àti àbúrò mi Dámì ti lọ sílùú lọ bá grandma.
Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọkùnrin ni mí. Mi ò ṣáà lè máa jókòó sílùú tiwọn láì ṣe nǹkan kan. Kò make sense. Ni mo ṣe wòye pé kí lájọ wà fúnra wa fún. Ni mo ṣe ní kí n wá bá yín. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mi ò mọ̀ bóyá ẹ lè gbà mí láyè kí n máa wà pẹ̀lú yín bí.
Adédayọ̀, sori, as for me, Kelvin, mi ò ní problem pẹ̀lú ẹ̀. Láti ìgbà tí popsẹ̀ ti kú, láti mọ̀ pé kò sí much mọ́. So you are free. Èmi ní mind láti kọ́ ẹ ṣẹ́, kó wọlé, kó ṣiṣẹ́, kó ṣe normal. So you understand? Ó yẹ wàá wọlé, wàá jáde, wàá ṣe bó ṣe wù ẹ́, adé máa ṣiṣẹ́, a máa kọ́ ẹ ṣẹ́. Àbí pàdí mi, kí ló sọ?
Má dá Dayọ̀ lóhùn, wàhálà. Ó mọ Dayọ̀ náà.
Ah ah, ó fọ́ ni.
Ọmọ bí Dayọ̀ ṣe máa ń náwó ní club tó máa ṣe everything.
A máa jayé pa.
Ó mọ ṣùgbọ́n tó situation wa débẹ̀ báyìí, ṣàwálà ní help ẹ̀ ni. A máa help ẹ̀. Sórí yàrá yìí, ó gba 20 guys.
Ọlọ́run, a bá lọ́wọ́ kan, one mind, one mind.
Tá a bá ṣe kí ni? Tá a bá ti fẹ́ràn dénú. Wo ṣé bó ṣe wù ẹ́ jáyé orí ẹ̀ lọ ilé ilé ẹ̀jọ̀.
Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ṣé ẹ mọ̀ pé mi ò expect pé ẹ lè gbà mí láyè ṣá?
Dayọ̀, lọ lọ kẹ́rù ẹ wá, ó yẹ àyè gbà ẹ, kò sí nǹkan tó fẹ́ dá ẹ dúró, but mi ò like ẹyàn betray mi ẹ. Mo dẹ̀ ti mẹ́ ti pẹ́, you know the fuck up. I need to tell you, you know.
Tí mo rò pé ó ti kẹ́rù dé, tí mo rò pé ó ti dé.
Ọlọ́run.
Bí a kí n kú sáré lọ kẹ́rù
Abeg lọ́jọ́ tí mo rò pé ó ti dé.
Ẹ tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, kó tó lọ kẹ́rù tó máa lọ. Àti káwọ club, àjàyè, ká ṣeré lọ. Ká gbé fàájì lọ, ká gbé jáde.
Ká gbé jáde. Ọ̀gbẹ́ni, ó ti mú tà jẹ́ lọ ká lọ play time blue.
Èèyàn wá ní.
Ní ọjọ́ kan, mo ní kí n lọ sí ọ̀dọ̀ grandma mi kí n lè lọ kó provisions àti owó fún wọn. Lójú ọ̀nà ni àwọn ọlọ́pàá ti dá mi dúró. Tó ń gba fóònù lọ́wọ́ mi, wọ́n yẹ̀ ẹ́ wò, wọ́n sì rí i pé yahoo yahoo ni mí. Wọ́n rí dollars lọ́wọ́ mi àti náírà díẹ̀ tó wà lọ́wọ́. Wọ́n yìnbọn fún mi, wọ́n sì kó gbogbo owó àpò mi lọ. Ọpẹ́lọpẹ́ bàbá mo gbà, mi ò bá ti kú. Tó bá wá ṣe pé ìwọ ni, ṣé o lè gbárù ẹ̀?
Even at that, ìyẹn ò fún ẹ ní audacity láti máa dàgbòrò rú náà.
Alágbádá iná, kò séèyàn náà tó máa tutọ́ sílẹ̀ tó máa padà sí lẹ́nu mọ́. Ó di dandan, mo gbúdọ̀ rí òpin mission yìí láì yí padà.
Ẹni a wí fún, ọba jẹ́ ó gbọ́.
Ìbẹ̀rù o. Ó ń jó ní wáíwáí, ó ń jó ní alágbádá. Iyelelele, alágbádá iná, alágbádá. Òòṣà ooo, òòṣà ooo.
Oh, hold it! Hold it there! You are surrounded by the police! Hold it there! Níbo? Ah! Ẹ jẹ́ àwọn ẹ̀yin. Ẹ mọ compound ẹ̀yin tẹ wá ni. Ilé alágbádá náà lélẹ́yìí. Ẹ̀yin ọlọ́pàá. Drop your gun! Kí ló wí? Drop your gun. Drop your gun!
Now!
Balo. Yeah, you mad? Balo. Drop it. Balo. Ó nà bọ́ sí mi. Kí ló ń ṣẹlẹ̀? What's happening? Ó ń dọ̀bọ́ sí mi níwájú àwọn enemy.
Keep quiet!
Èmi ò ṣara yín o. Mi ò kí ń ṣọlẹ̀. Ọlọ́pàá ni mi, for your information.
Bẹ́ẹ̀
Afa.
Ah, mo wà pa báwo ni? Kí ló ń ṣẹlẹ̀?
Ọ̀rọ̀ kan ló ń fún mi ní concern gidi gan. Ọ̀rọ̀ bòbó alágbádá iná ẹ̀. Torí ẹ̀ gan mo ṣe ní kí n wá bẹ́ẹ̀. Who do you think we can use? 'Cause má jẹ́ n parọ́ tán ẹ́, ó ń fún mi ní headache gan.
You know, this guy is very troublesome. Ó dẹ̀ ní oríṣiríṣi stunt lọ́wọ́. A gbọ́dọ̀ wọ ẹni tó ya wèrè bíi tiẹ̀ náà ni.
Yes.
I would suggest Carlo Ernest. You know, personally, Ernest is dubious. Ó lè mọ way Ernest. And such a person, how are Yusuf fún assignment báyìí?
Ṣé mo kọ́ tó ṣẹlẹ̀ ní àti Ernest ṣiṣẹ́ dáadáa on several cases. In fact, kò fail mi rí. And apart from that, ọmọ tó súnmọ́ àgbà dáadáa ni. Tó mọ àyínìke àtàyínìpadà.
That's it.
Mo kàn fẹ́ take decisions into my hands. Torí ẹ̀ mo ṣe ní pé let me even seek your opinion. Nǹkan tó bá fi ìta lóru pa lè lò. And thank God you are mentioning his name.
Yeah. That is a deal. Let Ernest do it. I can trust him.
All right. Thank you.
Ah, gbà ọ́ lọ lọlé.
Ah, lọlé. Alágbádá náà wà ń gbòòrò ní pé kèmi máa lọlé. Kò jọ mẹ́rin. Mi ò lè close by.
Èmi lọlé nìyẹn o.
All right.
Ìṣọlá wà pẹ̀lú ẹ̀. Ṣọ́ra fóbìnrin o.
To be very candid, I believe so much in you.
Thank you, sir.
I know you are very capable and you're a trustworthy officer.
Thank you.
We have worked together on several missions and ó fìgbà kọ́kọ́ fail rí.
Thank you, sir.
With this so-called Alagbada, I know you are the only one that can act as a mole, a good spy tí wọ́n ní fura sí.
Sir. Sir.
Yes.
Alágbádá iná.
I'm telling you, we need to apprehend this guy. Gbogbo àwọn atrocities tó ń ṣe nínú ìlú yìí, a gbọ́dọ̀ fi òpin sí.
So, why me? Alágbádá náà lágbára.
Ṣé wọn pé ìjọba ló ń pè ní amúnimóògùn?
Yes, sir.
Èmi àti ẹ ti ṣiṣẹ́ together. Mo mọ ability ẹ, mo mọ capacity ẹ, and mind you, you are not alone on this. Gbogbo wa pátápátá, we are behind you, and I can assure you that nothing will happen to you. Even if you have to go extra miles to acquire all powers, I will make sure I support you.
Okay. If that's what you want, yes.
A deal? Thank you.
Yes, sir.
Yeah, well done.
Yes, sir.
I trust you.
Thank you.
Right, let's just move forward before we, because we if I drop a layer, I come on.
Wọ́n wá darapọ̀ mọ́ yín láti mọ gbogbo bí tẹ́ fara sí, láti mọ gbogbo nǹkan tẹ́ ń ṣe. Èmi ò ń ṣe olè, ẹ̀yin lọ́lẹ̀, ẹ̀yin lọ́ba yé jẹ́. Yes.
Hello. You're a police officer.
Of course.
Tó túmọ̀ wípé wàá darapọ̀ mọ́ wa láti máa ṣeré.
Yes.
Balo, you're a spy.
Your game is over.
So gbogbo mo fẹ́ràn alágbádá iná and all those things tó ń ṣe. Famzin. Balo.
Ó ṣọ́ọ̀kẹ́ bákan.
Eléyìí tó ń ṣe ìṣó dá ẹ lójú.
Yes.
Balo, are you sure of what you are doing?
Yes, your game is over.
Do you know what happened to traitors, Balo?
Come be. All right now. Get it down. Get it down, man. All right.
Bello! Ó ṣe ìtàn. Mo mọ ipò dalẹ̀ ní ẹ tẹ́lẹ̀. Àṣé pé kò ń ṣe rọ wípé kòkòrò tó ń jẹ̀fọ́ ìdí ẹ̀fọ́ ló wà. Èmi lọ́lọ́gbọ́dọ́ náà, aláwọ̀ tẹ́lẹ̀ ọ̀run.
Lọ́jà oníkí ẹlẹgẹ́, ẹ̀yin aláyé, ẹ bá ń gbàsọ yìí, wíwọ̀ lẹ̀wù, wíwọ̀ lásọ, òdìdántilẹ̀, ẹ bá ń gbé. Sórí nǹkan, aṣọ yìí ti dé.
Aṣọ agbára lélẹ̀, bàbá.
Ẹrù rẹ ni ìwọ ló ní. Ẹ òun náà ni, òun ní, òun ní, òun ní. Ẹrù lọ́wọ́ kí leléyìí jọ lójú rẹ?
Ọ̀pá ìtẹ̀lẹ̀ ló jọ lójú mi, bàbá.
Gbà lọ́wọ́ mi. Ìbọnú, ìdànù.
Ìbọn.
Bẹ́ẹ̀ ni. Nípa àyàn o, ìwọ ló ní. Ara àwọn nǹkan mú sagbára rẹ nù. Ó ti gbé nǹkan wọ̀ fún ọ, ó ti wọṣọ agbára. Àwọn nǹkan líle líle tí ń bẹ lára rẹ. Sọ́gígun kọ́ ọ má bàa gungi aládìí. Àwọn méje wọn gbé díngí kọjá níwájú rẹ.
Díngí.
Tí o bá ti yá rí fìrí ẹ̀ kọ́ ọ họ.
Ó ti yé, bàbá.
Tí o bá ti lè ṣe yìí, ọ̀rọ̀ bù ṣe, ewu tí yóò fò ọ́ kò kọjá nù. Tí o bá dúró tó o sá, ẹ̀mí rẹ ń bẹnu ewu o, o lè gbẹ̀mí o.
Ó ti yé.
What is it? My goodness. Balu, man, officers are down, man. Oh, no, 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 no. They're down. Hello? Yeah, yeah. Three officers are down already, yeah. Okay? All right, thank you.
Ẹ̀gbọ́n kan ṣoṣo tí mo ní. Ó ní kí n máa sunkún.
Kí ló dé? Ẹ ǹlẹ́, ẹ dákun, sí òsì.
Màmí, ṣe mọ̀ pé ilẹ̀ jẹ́ kan pé ẹ̀gbọ́n mi. Màmí, ṣe mọ̀ pé mo dẹ̀ sọ fún yín lọ́jọ́ kìíní àná. Mo sọ fún yín pé ẹ̀gbọ́n mi lálágbádá àná. Nísìnyí wọ́n ti pe ẹ̀gbọ́n mi. Wọ́n ti pe bọ̀dá Dayọ̀. Ẹ dẹ̀ mọ̀ pé àwọn nìkan ni mo ní.
Ó kù tiẹ̀. Bọ̀dá Dayọ̀ èwo wọ́n pa o. Wò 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 wò, omi lọ́pọ̀ lójú rẹ tó ń sunkún o. Ẹ bẹ́ẹ̀ ni, torí mi ti wí fún ọ pé wọn ò lè pọmọ tèmi. Dúró, kí ló tiẹ̀ ṣe ro lè ro bọ̀dá rẹ ná? Ó ṣe jẹ́nu gbogbo sẹ́wọ̀n lọ wá rò pé ń jalè wọ́n mú. Kí ló ṣe jọra wọn? Mo ti wí fún ọ. Mo ní méjì méjì lè yàn án rìn. Mo ní kì í ṣe Dayọ̀ tèmi. Èmi ò mọ bí o ti gbọ́rọ̀ yẹn lẹ́jẹ̀ tó ń tẹ̀ ń gbé kí tẹ̀ ń sunkún yìí o.
Màmí, ẹ ní kí n ṣe Dayọ̀. Màmí, ẹ ní kí n ṣe bọ̀dá mi. Ṣé ìbejì lẹ̀gbọ́n mi ni? Ṣé ìbejì ni wọ́n ni?
Ẹ wo.
Màmá, picture wọn là ń rí káàkiri láàárín gbogbo ẹ̀ pé picture wọn là ń rí tó àmọ́ bó ṣe wá jẹ́ pé tẹ̀yin sọ pé.
Nígbà tẹ́yìn wá lẹ́rìí píkísọ̀ rẹ̀, tèmi ọlọ́mọ sì lọ́mọ mi ò kú, kí lẹ wá fẹ́ gbànú rẹ̀ báyìí?
Ó sú wa o.
Mọ́mì, ojú bọ̀dá Dayọ̀ díẹ̀ wá jọ ẹ tó jẹ́ tó lè jálágbádá iná ni.
Ó gbẹ́nu tiẹ̀ sọ̀hún. Ojú Dayọ̀ jẹ́ tó ṣe yẹ́gẹ́. Èmi ìwọ ń kọ́ ẹ lẹ́bi, òun tí ń sunkún dèdèrìn ló jẹ́ kẹ́yìn náà mọ̀ kẹ́nu yín ọmọ Ọyọ̀ kẹ́lẹ́ ń sọ̀rọ̀. Ẹ wo, ẹ mọ wá lọ. Ètò ẹ ṣètò.
Mọ́mì, ká máa lọ mà.
Ẹ ṣeun o.
Màmá rí ẹ later.
Ẹ ṣeun o. Ẹ ǹlẹ́ o. Àsọ orúkìrú ọbẹ̀ wọ. Ṣé wo sì ní wọnú ilé lọ́kọ́ lọ jẹun? Torí omi pọ̀ lójú rẹ ló ń sunkún.
Sọ̀rọ̀ oúnjẹ ló kọ́ fún mi.
Má jẹun. Ebi ọ̀pọ̀ ni. Ebi ọ̀pá Ìjẹ̀ṣà ló lóun òjò rí Ọ̀yọ́. Bébí pasú lè yọjọ́ bọ. Mú Adédayọ̀ tèmi. Èèwọ̀. Ìgbà wọn pa ẹnìkan ò pa wọn. Adédayọ̀ tèmi kọ́.
Ọ̀rẹ́ mi, àṣé kò sẹ́ni tí Ọlọ́run ò lè mú màtí lágbádá náà.
Kí ló ń sọ yìí? Ẹni tọ́lọ́run ò lè mú kò tí ì dà. Ṣé wọ́n ti gbà pé Ojoojúmọ́ báyìí ní tolè, ọjọ́ kan ṣoṣo báyìí òun ni tẹni tó ní?
Àwọn ọlọ́pàá ló wà yìí náà ń ṣiṣẹ́ o, tán bá fẹ́ ṣiṣẹ́, wọ́n ń ṣiṣẹ́ wọn bí iṣẹ́ tán fi lè rí alágbádá iná mú.
Bẹ́ẹ̀ ni àǹtí mi, àìsí bẹ́ẹ̀ làbá wọn dá sí. Inú wa dùn bọ́ ṣe máa lágbádá ẹ̀ bí bàbá ṣe dá ni. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kò sẹ́ni tó lè dúró síbi rárá. Ẹ̀wọ́ dá ọjà ò tà, kò sí kọ́sítọ́mà tó wá, tá bá gbọ́ tà kó bá abẹ́ tí àlọ́ kàlùkò ló máa dúró sí. Inú mi dùn ó bọ́dẹ̀ ṣe máa lágbádá náà ó dáa.
Ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn o. Ọ̀ràn lẹ dá nílé yín. Ìbẹ̀rù o, ìbẹ̀rù o. Gé wọn jẹ, gé wọn jẹ. Alágbádá iyelelele, alágbádá iná, alágbádá òòṣà ooo, òòṣà ooo. Gbangba làṣà ń ta gbangba, gbangba làṣà ń ta gbangba. Òjijì firi, alọ́kọ́lọ́hún kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ oòrùn. Àlìjọ̀nù ènìyàn tí fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè.
Ah, alágbára náà. Ah, how come? Mo rò pé ó ti kú náà. Hey. Ah, alágbára náà, alágbára náà, jọ tó Ọlọ́run, jọ. Ó mọ̀ pé èmi nìkan ló kù. Jọ nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ ẹ́. Jọ, jọ. Torí Ọlọ́run ṣàánú mi, alágbára náà. Ah, jọ. Ah, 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 ah. Má ṣe báyìí, jọ, jọ. Ah, ẹ̀sìn rèé, alágbára. Ah, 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 mo ṣẹ̀sín. Ah, alágbára náà. Ah, hey. Ah, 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 ah.
Ó ti gbòde kan o, ó ti gbòde kan o, alágbádá náà, alágbádá iná, irúmọlẹ̀ òòṣà o. Ìbẹ̀rù o, ìbẹ̀rù o. Gé wọn jẹ, gé wọn jẹ, alágbádá iyelelele, alágbádá iná, alágbádá òòṣà ooo, òòṣà ooo. Gbangba làṣà ń ta gbangba, gbangba làṣà ń ta gbangba. Òjijì firi, alọ́kọ́lóhùn kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ òru. Àlìjọ̀nù ènìyàn tí fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o. Iyelelelele, ọjọ́ tá a bá gbégún, eégún ajẹ́.
Ọ̀ràn kó wọn ló lọ, kó wọn ló lọ, kó wọn lẹ́rù lọ, alágbádá náà. Agbárígíjá, agbárígí jábíjábí, agbárígí jábíjábí.
Nǹkan kan ò ní sí ọ. Ọmọ nìkan kì í nílẹ̀ yìí, nǹkan kan kì í sọ̀run, nǹkan kan ò ní sí ọ. Ọgbọ́ ò ní kú darí ilẹ̀ inú, ò ní kú darí ilẹ̀ inú. Ó ń mì bẹ́ẹ̀ ni kò ní já ẹ̀pọ̀n àgbò ń fì ni. Kò ní já ọ̀kadì.
Mo ti wí bẹ́ẹ̀ náà. Ah, ah. Mo ní kò sí kú lójú ọmọ mi.
Kò sí kú lójú omi.
Bàbá, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Ìyá mi.
Ẹ ṣeun mi. Olódùmarè ọba ń dúpẹ́ fún yín.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ.
Ńgbà wọn ló kú, ọkàn mi balẹ̀. Mo ní kú bó o. Ikú èpẹta lójú ràn.
Bẹ́ẹ̀ ni.
Ṣé mo dúpẹ́.
Dúpẹ́ lọ́wọ́ ìyá ẹ gidi gan. Ìyá rẹ̀ ọgbọ́.
Grandma. Bàbá mo gbà. Kí ni grandma ń ṣe ń bí?
Mo ti mọ̀ kí n tó mọ̀ ọ́. Gbogbo ohun tí mò ń ṣe fún ọ pátápátá tó wà lẹ́yìn rẹ rèé.
Bẹ́ẹ̀ ni.
Grandma.
Bẹ́ẹ̀ ni.
Bó ti rí gẹ́lẹ́ lọ gbọ́n. Yìí gbọ́dọ̀ tún lajú mi lẹ̀ kí tàlùbọ̀ kò wọ̀. Ikú tó pa ládìẹ lákọ̀ọ́kọ́ kò tún gbọ́dọ̀ pé léwúrẹ́. Ìwọ, wọn ò tí ì rí nǹkan kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Lọ́lọ́ Olódùmarè, lọ́lá arú àwọn bàbá ẹ̀, ikú kan ò ní ọ pa.
Grandma. Ẹ̀yin lẹ tì mí.
Bó ti rí nù.
Ìyá rẹ ni.
Olódùmarè ló tì ọ́ lẹ́yìn àti bàbá.
Ìyá rẹ ni.
Ẹ bàbá, àmọ́ bí ọ̀rọ̀ wa dé dúró báyìí, ṣé mọ̀ pé tó ra mú nìjẹkù, àwọn iná ò ní dúró o. Bó lẹ́ẹ̀tún ṣe bá ń tún padà dira fún dáadáa.
Ẹ dáyàn ọ̀dá mi. Ẹ dáyàn ọ̀dá mi.
Ọkàn mi balẹ̀. Bàbá, ẹ ṣé, mo dúpẹ́. Olódùmarè ọba ń dúpẹ́ fún yín. Ẹ ní sáwó ṣe o, àwọn onílé ọmọ bá yín ṣe. Mo dúpẹ́.
Ìbẹ̀rù o, ìbẹ̀rù o, ó ń jó ní wáíwáí, ó ń jó ní alágbádá iyelelele, alágbádá iná, alágbádá òòṣà ooo, òòṣà ooo. Gbangba la ṣáńtà gbangba, gbangba la ṣáńtà gbangba. Òjijì fìrí, alọ́kọ́lọ́hún kígbe, alágbádá náà, aláwọ̀ tẹ̀lẹ̀ òrùn, àlìjọ̀nù ènìyàn tí fi májèlé rò fọ́. Akíkanjú ọkùnrin lọ́jọ́ tó gùn bá lè ìbẹ̀rù o. Iyelelelele, ogun dá bèdè, ogun dá bèdè, ogun dá, ogun dá bèdè ní fámi àkọ́kọ́ dá. Ogun dá bèdè ní fámi àkọ́kọ́ dá. Ìyá ni wọ́n máa wò, ìyá ni wọ́n máa wò lẹ́yìn ẹyẹ, wọn máa tẹ́yẹ mú. Kó wọn lówó lọ, kó wọn lẹ́rù lọ, kó wọn lọ́kọ̀ lọ. Ọ̀dájú ló bí kú, ọ̀dájú ló bó, ọ̀dájú ló bí kú. Alágbádá òòṣà o, alágbádá, alágbádá àná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn, ẹ kú àlejò ọ̀ràn o, ọ̀ràn lẹ dá nílé yín. Ìbẹ̀rù o, ìbẹ̀rù o, gé wọn jẹ, gé wọn jẹ, alágbádá iyelelele, alágbádá iná, alágbádá òòṣà